Orúkọ tèmi ni Olóyè Abbey Fagbọ̀rọ̀, Apèdègbàyí one, General Overseer ṣọ́ọ̀ṣì orí rédíò Ọ̀dọ̀ka ti ìlú Ẹ̀rìnjìn Èkìtì. Rédíò ti pọ̀ gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ, rédíò ti pọ̀, wọ́n dẹ̀ nílò àwọn tó máa present, so àtẹnuwọ́rọ̀wò tó àtẹnuwọ́ wátawàta, gbogbo wọn ló kún orí rédíò lójú tó mọ́lé nìyí. Ó wà nínú ìtàn pé lẹ́kọ̀ọ́ yìí pàápàá pé Abbey Fagbọ̀rọ̀ o ló sọ Sunday Morning Bet di nǹkan tí àwọn èèyàn kówó lé lórí. To the extent pé àwọn chọ́ọ̀chì pàápàá wọ́n gbógun pé, ah, kí ló dé? Àwọn èèyàn kan dẹ̀ ti máa bọ̀ nínú ṣọ́ọ̀ṣì, kan gbé nǹkan sétí, kan máa wọlé sínú ṣọ́ọ̀ṣì, kan tó síwájú ta, kan máa rìn káàkiri ọ̀tí tí máa parí program. Ìyàtọ̀ ńlá ló wà láàrin ti ayé àtijọ́ àti tìsín o. Dìsín, èmi ò lè lọ sọ nǹkan lórí rédíò láyé kó mo kọ́lẹ̀, màá kọ́lẹ̀, màá repeat ẹ̀ dáadáa. Bó ṣe gbilẹ̀ nìyẹn tó fi jẹ́ pé gbogbo ibi tí bàbá wa bá ń lọ́gbà yẹn, bàbá Jákàndé, èmi àti Gbénga la máa wá lọ ṣẹ̀fẹ̀ ńbẹ̀. So tó máa ka news yẹn, bàbá like news, ìròyìn kàyéfì gan, bàbá Jákàndé. Mo máa tẹ kàtó, òun ló sọ mí ní Irọ́ Iwájú of West Africa. Ó ní irọ́ ilé lágbára o, ó ló kọjá ti Nàìjíríà o. Àwa náà tún ní language o, àtún ní language náà tá a máa ń sọ láàrin ara wa tẹ́nìkan kan ò ní gbọ́. Wàá pé ah, bímẹ́rẹ́tì ìyẹn ni pé Abbey Fagbọ̀rọ̀ tó a sọ pé bèmbèrètè ìyẹn ni Abbey nìyẹn, èmi náà ní gbẹ̀ngbùrútu, ìyẹn ni pé Gbénga. Tábà ti wojú agbo yẹn lọ́wọ́ pé ah, ojú gbọ̀ngbùrútu táwọn òǹgbùrútu yìí, a máa lè rí ti ewì rí ti o. Ìyẹn ni pé ojú agbo táwọn a máa nílò ewì tó kilẹ̀ o. Tó wá wọnú ara débi pé bọ́ bá sọ pé ha, mo mọ nǹkan tó máa fi dá lóhùn, tó dẹ̀ tó máa gbé ọ̀rọ̀ tá a bá sọ lárugẹ. Bó bá a ti wá wọra wa nìyẹn débi pé Gbénga Adébóyè Abbey Fagbọ̀rọ̀, Gbénga Adébóyè Abbey Fagbọ̀rọ̀, Gbénga Adébóyè Abbey Fagbọ̀rọ̀, tó jẹ́ pé a lè fira wa lẹ̀. Ibo wọn ní kó kọ́kọ́ ṣe president, wọn ní kí Gbénga Gbénga, èmi ò lè kó yẹn jọ o, mi tẹ̀ gbé, kò sí èbó tí mo máa fi kó ẹ gbàgbé ẹ̀. Kó Dan Kazeem, ìwọ lè gbé èbó tiẹ̀, ọ̀yá yá, ìwọ ló kó. Bó ṣe bẹ̀rẹ̀, bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Tó jẹ́ pé wọ́n lọ́wọ́ nínú ikú Gbénga, káwọn náà kọ́ má kú mọ́. Èmi mọ̀ pé tán bá rírú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, ayé tí Gbénga jẹ níwọ̀nba ọdún kékeré tó lò kó tó kú yẹn, wọ́n á lè jẹ́ tí wọ́n máa fi kú. Ìgbà tí máa wá rí last, hospital Ìbàdàn ló wà, lólúyòrò àbí kankan, yes, I think so, Olúyòrò ni mo gbọ́ kó wà. Wọ́n á gba ẹnìkankan láti wọlé, wọ́n á gba ẹnìkankan láàyè láti wọlé ńgbà yẹn. So àwọn tó wà lọ́sibítù ń bẹ̀, wọ́n á béèrè mo ṣe jẹ́ mọ́lá, èmi ni Abbey Fagbọ̀rọ̀. Wọ́n á ní pé wọ́n máa gbà mí láàyè láti wọlé. Wọ́n dà pé ó máa ń sọ̀rọ̀ mi gbẹ̀dú gbogbo ìgbà yẹn, ó ti wà on dialysis. So bá mo ṣe wọlé síbẹ̀ báyìí, sọ́dọ̀ ẹ̀ báyìí, mo pé ṣé Gbénga mò ń wò yìí? Ó bú sẹ́kún, èmi náà bú sẹ́kún. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ẹni tẹ́ ẹ sọ tẹ́ ló kó jẹ́ fún, ó ṣe gbá ọjà wo yìí. Ìgbà tí ọ̀rọ̀ yẹn kọ́kọ́ ń jẹ́ yọ, tá ń sọ pé òun ló kó jẹ́ fún òun, ó fẹ́ yàwó Gbénga, ó ṣe gbá ọ̀sùn mi pé èmi ni mo rí gbogbo àṣírí àárín yẹn. Lóòótọ́, ìgbà tá a fẹ́ ṣe àwọn nǹkan kan gẹ́gẹ́ bí ẹgbẹ́, ìyàwó ní a fẹ́ fi kówó jọ ni, pé òun ò fẹ́ ẹ adẹ ní pé ókè pé kán àwọn èèyàn náà mọ́ kán filẹ̀. Mo ṣe dé ilé Gbénga, mo ní ẹ ǹlẹ́ o, ẹ kú kalẹ̀. Gbénga, tí o ò bá rẹ́ni bá ẹ sọ̀rọ̀, máa bá ẹ sọ̀rọ̀. Ilé mìrẹ́ǹtì ló wà, onímọ́tò bíi mẹ́rin, láńlọ́ọ̀dù ẹ gan ẹyọkan tó ní wọ́n tì í láàárọ̀ kùtùkùtù tó ṣiṣẹ́ ni. Tó bá ní nǹkan tó rí mọ́lẹ̀ sẹ́nu ọ̀nà bíi tó fi tó ajé fi wá, ó ṣe wú kó lọ rí mọ́lẹ̀ sínú ilé tó ń kọ́. Kí ló ṣe é? Kí ló dùn ẹ́ nínú? Kí ló wú ẹ lórí? Ọlọ́run dẹ̀ fi gbogbo ẹ̀ kẹ́. Ó lè gbọ́ owó, ó lè nígbà gan tó sì ń dówó gidi tí owó jẹ́ àjíkẹ́. Gbénga lè gbé 50,000 sápò kó dẹ̀ ná tán nígbà tó jẹ́ pé owó dówó gidi. Gbénga bí lè sọ pé kò ní àṣẹ lẹ́nu.
Ó ní àṣẹ lẹ́nu because ọba ṣé àbọ̀pọ̀ sọmọ yín tó bá dé point kan, ó dé point kan kó tó di pé ó kú, tó ń sọ àsọtẹ́lẹ̀. Ọjọ́ tán ní fáìlì mi pé wọ́n á rí ní Radio Lagos, tán ní fáìlì mi pé wọ́n á rí, èmi ò mọ̀ pé ayé sì máa kú. Mo rò pé gbogbo ayé máa parẹ́ ni. Ọjọ́ tí Gbénga kú tán túfọ̀ pé Gbénga kú sí mi, mo rò pé gbogbo èèyàn máa kú, pé kò sẹ́ni tó máa kù sáyé mọ́. Mo máa ń dúpẹ́ àwọn tí Ọlọ́run bá gbé mi pàdé nínú ìrìn àjò ayé mi. Mo dúpẹ́ púpọ̀ púpọ̀. Mo lóore ọ̀fẹ́ láti bá àwọn tí Ọlọ́run bá tó yàn tì mí tí mo bá pàdé. Mi ì lè gbàgbé Pásítọ̀ Túndé Bákàrè. Pásítọ̀ Túndé Bákàrè, Ọlọ́run dèédé rán sí mi ni.